Nínú ìròyìn wa lálẹ́ òní, ìgbìmọ̀ aláṣẹ ìjọba àpapọ̀ ti fọwọ́ sí ìbẹ̀rẹ̀ iṣẹ́ ọkọ̀ òfurufú orílẹ̀-èdè yìí. Àwọn tọ́rọ̀ kàn ti sọ wípé kò sí aburú nínú oṣù bàbàbà. Ẹ̀kálẹ́, àkó ọrọ̀ ajé òní, ìròyìn la mú wá fún yín láti iléeṣẹ́ tẹlifíṣàn ìjọba àpapọ̀ tó fìdí kalẹ̀ sílùú Ìjẹ̀bú Òde. Bùnmi Òní ní orúkọ tèmi, ẹ wá nǹkan fìdílé láti gbádùn ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Ọkọ̀ òfurufú orílẹ̀-èdè Nàìjíríà ìyẹn Nigerian Air yóò bẹ̀rẹ̀ iṣẹ́ ní oṣù kẹrin ọdún 2022. Èyí jẹ́ látàrí ìfọwọ́sí iṣẹ́ àkànṣe ìlànà okòòwò ìgbìmọ̀ aláṣẹ ìjọba àpapọ̀. Mínísítà fún ọ̀rọ̀ ìgbòkègbodò ojú òfurufú ló ṣíṣọ lójú èyí lákòókò tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ lópin ìpàdé ìgbìmọ̀ náà èyí tí aláṣẹ Muhammadu Buhari darí rẹ̀. Akọ̀ròyìn wa Adamu Sambo ló jábọ̀ ìròyìn yìí wálé fún wa. Orílẹ̀-èdè Nàìjíríà ti wà ní ipa ọ̀nà ìṣàwárí ọrọ̀ ajé àti ìdàgbàsókè pẹ̀lú ọrọ̀ púpọ̀ láti fi ara rẹ̀ sípò tó tọ́ láàárín àwọn ẹgbẹ́ orílẹ̀-èdè lójúnà láti ní ìlọsíwájú àti ìdàgbàsókè lẹ́ka ọrọ̀ ajé. Èyí ni ọ̀rọ̀ àwọn àlejò lórí ètò àtìgbàdégbà iléeṣẹ́ wa ìyẹn Tuesday Live. Àwọn tọ́rọ̀ kàn lẹ́ka ìrìnnà ti sọ̀rọ̀ lórí èrò òdì tí àwọn ènìyàn sọ̀rọ̀ mọ́ oṣù mẹ́rin tó gbẹ̀yìn nínú ọdún, àwọn oṣù bàbàbà. Wọ́n ní ìpele àpọ̀jù ìjàmbá lójú pópó jẹ́ látàrí àṣìṣe ènìyàn àti àìní sùúrù. Ẹ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí síwájú sí i.
Ìgbàgbọ́ òdì ló sọ̀rọ̀ mọ́ oṣù mẹ́rin tó gbẹ̀yìn nínú ọdún, èyí tí àwọn èèyàn ń pè ní Ember Month, látàrí bí ìjàmbá ọkọ̀ ti ṣe máa ń wáyé lójú òpópónà wa níbi tí ọ̀pọ̀ ẹ̀mí àti dúkìá ti máa ń lọ sí i. Èyí ló jẹ́ kí àwọn ènìyàn gbàgbọ́ wípé ohun búburú kan rọ̀ mọ́ àwọn oṣù bàbàbà, èyí tí í ṣe oṣù September, October, November àti December. Èrò òdì yìí jẹyọ látara àwọn ọ̀pọ̀ ìjàmbá tó máa ń wáyé lójú òpópónà láàárín àwọn oṣù mẹ́rin yìí. Ṣùgbọ́n ǹjẹ́ lótìítọ́ ni èrò òdì yìí wá sí ìmúṣẹ àbí ló tilẹ̀ jẹ́ bẹ́ẹ̀ bí? Bákan náà ni ẹgbẹ́ àwọn awakọ̀ lórílẹ̀‐èdè yìí pè fún ìṣejẹ́jẹ́ àti sùúrù àwọn awakọ̀ lójú pópó.
Nǹkan tí mò ń sọ ni pé ní ṣókí, kò sí nǹkan kan tí a lè sọ pé ó mú bí èṣù àbí nǹkan kan wá nínú oṣù December, bí ó ṣe pé àwa ara wa là ń ṣe ara wa nídìí wípé a fẹ́ ṣe nǹkan tó pọ̀ ọ̀pọ̀lọpọ̀. Àsìkò yẹn ni wọ́n máa fi wọ́n máa dájú òkú àgbà sí, àsìkò yẹn ni wọ́n máa dá ìṣirò sí, àsìkò yẹn ni wọ́n máa dá ìyàwó sí. Oríṣiríṣi nǹkan la máa dá sí àsìkò yẹn, especially láàárín December sí January. Èyí a tún wá fẹ́ ṣe ọdún, èyí á máa fa kí èrò máa pọ̀ lórí títì, kí olúkálùkù máa sáré ìlà ìlò síbí sọ̀hún. Eléyìí ṣe fún àwọn ọkọ̀ tí ń gbèrò nìkan, ṣùgbọ́n fún ọkọ̀ tí olúkálùkù ń lò fún ara rẹ̀ náà, gbogbo wọn máa sáré ìlà ìlò láti rí pé èrò wọn kó lè wá sí mímúṣẹ. Ṣùgbọ́n èyí tó dáa jù ní pé ká ṣọ́ra, ìṣọ́ra, ká níjàánu, òun ló dáa jù nínú ọ̀rọ̀. Ní òrèkóòrè àwọn máa ń bá àwọn awakọ̀ wa sọ̀rọ̀ lóṣooṣù lórí ìwà ọmọlúwàbí tó yẹ kí wọ́n máa wù lórí títì, àti pé gbogbo àwọn sáìnì tó wà lórí títì bọ́n ṣe gbọ́dọ̀ máa òbí ẹ̀. Gbogbo eléyìí la máa ń bá wọn sọ lóòrèkóòrè láti lè mú ní títì kí ààbò tó jáde kí ó wà níbẹ̀.
Bákan náà ni àwọn òjíṣẹ́ Ọlọ́run tí wọ́n bá ikọ̀ ìròyìn sọ̀rọ̀. Bákan náà ni àwọn òjíṣẹ́ Ọlọ́run tí wọ́n bá ikọ̀ kò sí oṣù tí ó yàtọ̀ sí ara wọn àti wípé Ọlọ́run dá gbogbo oṣù bákan náà. Bákan náà ni wọ́n sọ wípé kò sí ohun tí ó burú nípa àwọn ohun tí ó ń ṣẹlẹ̀ ní àwọn oṣù mẹ́rin yìí bí kò ṣe wípé àṣìṣe ènìyàn ló ń dákún àwọn wàhálà náà. Wọ́n wá gba àwọn aráàlú lámọ̀ràn, pàápàá jùlọ àwọn tí ó ń ṣàmúlò ojú pópó, láti fi òpin sí eré àsápajúdé, àìnísùúrù, mímutí nígbà tí wọ́n bá ń wa ọkọ̀ àti kíkérò tó pọ̀ jù àti ẹrù tó pọ̀ jù pẹ̀lú lójúnà láti dènà ṣíṣokùnfà ìjàmbá lójú pópó. Bùnmi Òní ló ti ń.
Kí á tó mú ìròyìn ti àṣálẹ́ òní wá sí ìdánudúró, ẹ gbọ́ àwọn kókó tí a mẹ́nubà lẹ́ẹ̀kan sí i.
A mú wá fún yín wípé ìgbìmọ̀ aláṣẹ ìjọba àpapọ̀ ti fọwọ́ sí ìbẹ̀rẹ̀ iṣẹ́ ọkọ̀ òfurufú ti orílẹ̀-èdè yìí. Bákan náà ni a tún mú wá fún yín wípé àwọn tọ́rọ̀ kàn ti sọ wípé kò sí aburú nínú oṣù bàbàbà. Tó a ò ní rí jù bẹ́ẹ̀ lọ nínú ìròyìn wa fún ti àṣálẹ́ òní. Ìyókù tó dé lọ́la láṣẹ Èdùmàrè. Orúkọ èmi oníròyìn lẹ́ẹ̀kan sí ni Bùnmi Òní. Ó dàárọ̀, òun ayọ̀ láòsùn.